Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé gbogbo nǹkan tí Jésù Kristi kú fún, gbogbo ẹ̀ ò tí ì ṣẹlẹ̀ tán, nítorí pé a ó sì ṣẹ́gun lórí ikú. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀, a gbé orúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá, a dúpẹ́ nítorí pé ẹ sọ Ọlọ́run wa nìkan, bàbá wa lẹ jẹ́ pẹ̀lú. A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ wa gidigidi gan, a dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti jẹ́ olùtọ́nà, olùtùnú fún wa. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a rí òye ọ̀rọ̀ yín, ẹ jẹ́ ká rí nǹkan tó wà lọ́kàn yín gangan. Olúwa, ẹ jẹ́ kí ìbùkún tó wà nínú ẹ̀ ó jẹ́ tiwa ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí ní bí ọjọ́ mẹ́ta tó ní ṣe pẹ̀lú ìhà tí Ọlọ́run kọ sí wa. Ìyẹn ni ojú tí Ọlọ́run fi ń wò wá gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìyẹn ni pé à ń ṣàlàyé ipò titun tí a wà níwájú Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Kí ni ìdí ẹ̀ tá a fi ń sọ? Ìdí ẹ̀ tá a fi ń sọ gẹ́gẹ́ bí mo sọ ní ẹ̀kọ́ kìíní, òun náà ni wípé nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ jù gẹ́gẹ́ bí onígbàgbọ́, òun ní ipò tí a wà níwájú rẹ̀. Nítorí pé ó mọ̀ wípé tá bá ní òye ojú tọ́lọ́run fi ń wò wá, tá bá ní òye nípa ìbáṣepọ̀ titun tí a ní pẹ̀lú Ọlọ́run, nǹkan tí yóò ṣẹlẹ̀ náà ni wípé yóò máa jẹyọ nínú ọ̀nà wa gbogbo, yóò máa jẹyọ nínú ayé wa gbogbo. A mọ̀ wípé, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń fẹ́ ṣe àwọn nǹkan tó jẹ́ pé yóò yí ayé wa padà, ṣùgbọ́n ọ̀nà tí Ọlọ́run fi ń yí ayé èèyàn padà lélẹ́yìí nípa ọ̀rọ̀ rẹ̀, nípa jẹ́ ká mọ ìbáṣepọ̀ tá a ní pẹ̀lú òun, irú ìbáṣepọ̀ tá a ní pẹ̀lú òun. Nítorí náà àwọn nǹkan kan wà nínú ẹ̀kọ́ tòní tó jẹ́ pé màá kà wọ́n jáde. Nínú bí ọjọ́ mélòó kan, níbi ọjọ́ bíi mẹ́ta, a ti ń sọ nípa ìwé Kọ́ríńtì kejì, ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17 tó sọ wípé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun. Ó ní ohun àtijọ́ ti kọjá lọ, ó ní kíyèsí ohun gbogbo ó di titun. Ó sọ fún wa bẹ́ẹ̀. Nítorí náà, ọ̀rọ̀ tí mo fẹ́ tẹnumọ́ jù nínú ẹsẹ̀ yẹn lónìí, ó ní nínú Kristi, nínú Kristi. Eléyìí gbọ́dọ̀, gẹ́gẹ́ mo sọ ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn pé eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa wípé kí ni nǹkan tó túmọ̀ sí láti wà nínú Kristi. A ó rí i pé a lè sọ nípa nǹkan tó túmọ̀ sí tá a bá wo ọ̀rọ̀ Ọlọ́run. A lè sọ nípa orí ọgbọ́n orí ara wa wípé nǹkan tó túmọ̀ sí láti wà nínú Kristi ni pé tí ẹ bá ti gba Jésù, ó ti wà nínú Kristi náà nìyẹn. Lóòótọ́ ni, ṣùgbọ́n ó yẹ ká wo inú ọ̀rọ̀ Ọlọ́run pé kí ni nǹkan tó túmọ̀ sí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, kí ni nǹkan tó túmọ̀ sí kí onígbàgbọ́ kó wà nínú Kristi? Ẹ jẹ́ ká wo inú ìwé Róòmù, inú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 3. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 3. Kí ló sọ fún wa? Ó ní pé tàbí ẹ kò mọ̀ pé gbogbo àwa tí a baptisi sínú Kristi àti baptisi wa sínú ikú rẹ̀. Ó ní gbogbo wa tí a baptisi sínú Kristi, a baptisi wa sínú ikú rẹ̀. Màá ṣàlàyé ẹsẹ̀ yẹn. Ó lo ọ̀rọ̀ tá à ń pè ní baptisi. Baptisi. Ṣé rí baptisi yìí, òun náà ni ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó túmọ̀ sí kí wọ́n ó rí nǹkan bọ inú nǹkan, kí wọ́n ó rí nǹkan bọ inú nǹkan. Nítorí náà tó bá yẹ pé ó ní í ṣe pẹ̀lú omi, a máa pè ní kíni o, a pè ní ìrìbọmi, a pè ní ìrìbọmi. Ṣùgbọ́n tá bá sọ pé ní baptisi nínú Bíbélì, kò ń ṣe irú baptisi kan péré ló wà nínú Bíbélì, pàápàá jùlọ nínú Májẹ̀mú Tuntun. Irú baptisi mẹ́ta, irú baptisi mẹ́ta ló wà. Ẹ jẹ́ ká sọ nípa mẹ́tẹ̀ẹ̀ta. Ìkíní òun ni à ń pè ní, tí gbogbo wa mọ̀ dáadáa, là ń pè ní ìrìbọmi. Ìrìbọmi òun ni irú baptisi kìíní. Èkejì òun ni baptisi sínú Kristi. Ẹ̀kẹta òun ni baptisi pẹ̀lú ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Irú baptisi mẹ́ta tí Bíbélì kọ́ wa lélẹ̀. Ìrìbọmi gbogbo wa la mọ̀ dáadáa, a mọ̀ dáadáa. Eléyìí tí Jòhánù ṣe tó ṣe fún Jésù Kristi náà, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà ṣe táwọn èèyàn bá ti gbàgbọ́ nínú Kristi. Ìrìbọmi yẹn tí ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì náà tí ẹ pé a ti ṣe, ó ní ìrìbọmi.
Èkejì, ó ní baptisi sínú Kristi. Ó ní nǹkan tí ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 3 yẹn sọ, tó sọ wípé ó ní ẹ kò mọ̀ pé iye àwa tí a bá ti baptisi sínú Jésù Kristi, sínú Kristi, àti baptisi wa sínú ikú rẹ̀. Sẹ́yìn Bíbélì sọ fún wa wípé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta ni a ó ti fi ìdí òdodo múlẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká lọ wo ẹsẹ̀ mìíràn tó tún sọ nípa ilé. Ẹ jẹ́ ká lọ wo ìwé Kọ́ríńtì kìíní orí 12. Òun náà sọ nípa ti baptisi sínú Kristi. Ṣé baptisi sínú Kristi yìí, òun náà là ń pè ní baptisi sínú ara Kristi, pé kéèyàn darapọ̀ mọ́ Kristi, kó darapọ̀ mọ́ ara Kristi náà. Nítorí náà eléyìí ṣẹ́rílẹ̀ òun nìkan ló ní í ṣe pẹ̀lú ti ara. Nítorí náà nínú ara lélẹ̀, nínú ara. Ṣẹlẹ̀ àwọn méjèèjì yìí nínú ẹ̀mí ni wọ́n, nínú ẹ̀mí ni wọ́n ti ń ṣẹlẹ̀. Nítorí náà eléyìí èèyàn lè fojú rí kí wọ́n baptisi èèyàn nínú, kí wọ́n rí èèyàn bọmi nínú ara. Ṣùgbọ́n eléyìí àti eléyìí nínú ẹ̀mí ló ti ń ṣẹlẹ̀. Kò ń ṣe nǹkan tá a lè fojú rí, ó jẹ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí, ṣùgbọ́n tó jẹ́ pé Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run tó sọ nípa rẹ̀. A ti sọ nípa ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 3. Ẹ jẹ́ ká lọ wo ìwé Kọ́ríńtì kìíní orí 12 náà. Ìwé Kọ́ríńtì kìíní orí 12, tá bá wo ẹsẹ̀, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 12. Ó ní wípé, ó sọ fún wa, ó ní pé nítorí gẹ́gẹ́ bí ara ti jẹ́ ọ̀kan tí ó sì ní ẹ̀yà púpọ̀, ṣùgbọ́n tí gbogbo ẹ̀yà ara tí í ṣe púpọ̀ jẹ́ ara kan, bẹ́ẹ̀ sì ni Kristi pẹ̀lú. Nítorí pé nínú ẹ̀mí kan ni a ti baptisi gbogbo wa sínú ara kan, ìbáà ṣe Júù tàbí Hélénì, ìbáà ṣe ẹrú tàbí òmìnira, a sì ti mú gbogbo wa mú nínú ẹ̀mí kan náà. Ṣé rí, ó ń sọ nípa baptisi sínú Kristi ni ló ń sọ yẹn nígbà tó sọ wípé nítorí nínú ẹ̀mí kan náà ni a ti baptisi gbogbo wa sínú ara kan náà. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi, ó ti di ara Kristi. Ìyẹn ni baptisi sínú Kristi. Nítorí náà mo ti fún wa ní ẹsẹ̀ Bíbélì méjì tó ní ṣe pẹ̀lú ẹ̀, eléyìí tó ní ṣe pẹ̀lú eléyìí, Róòmù orí 6 ẹsẹ̀ 3 àti Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 13 ló ní ṣe pẹ̀lú eléyìí. Ṣe eré léyìí, baptisi pẹ̀lú ẹ̀mí mímọ́? Tá bá lọ wo ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 19, ìyẹn wà ń bẹ̀. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 19, tá bá wo, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní ó sì ṣe nígbà tí Àpólò ti wà ní Kọ́ríńtì, tí Pọ́ọ̀lù kọjá lọ níhà ẹkùn òkè, ó wá sí Éfésù, ó sì rí àwọn ọmọ ẹ̀yìn kan. Ó wí fún wọn pé, ẹ̀yin á gba ẹ̀mí mímọ́ nígbà tí ẹ̀yin gbàgbọ́. Wọ́n sì wí fún un pé, àwa kò gbọ́ rárá bí ẹ̀mí mímọ́ kan wà. Ó sì wí pé, ǹjẹ́ baptísímù wo ni a baptísímù yín sí? Wọ́n sì wí pé, sí baptísímù ti Jòhánù. Ṣé baptísímù Jòhánù táwọn tí wọ́n fi dá Pọ́ọ̀lù lóhùn yẹn, baptísímù nípa ìrìbọmi nìyẹn. Nígbà tí Pọ́ọ̀lù sọ fún wọn wípé, ah, ṣé ẹ ti gba ẹ̀mí mímọ́? Wọ́n ní rárá o, wípé àwa ò tiẹ̀ gbọ́ pé nǹkan kan wà tó ń jẹ́ ẹ̀mí mímọ́. Ah, ó wá ní baptísímù wa la wá baptísímù yín sí? Nǹkan tó ń sọ nìyẹn. Ó wá sọ, ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ 4. Ó ní pé Paul sì wí pé nítòótọ́ ni Jòhánù fi baptísímù ti ìrònúpìwàdà baptísì, ó ń wí fún àwọn ènìyàn pé kí wọ́n ó gba ẹni tí ń bọ̀ lẹ́yìn òun gbọ́, èyí ni Kristi Jésù. Nígbà tí wọ́n sì gbọ́, a baptísì wọn ní orúkọ Jésù Olúwa. Nígbà tí Paul sì gbé ọwọ́ lé wọn, ẹ̀mí mímọ́ bà lé wọn, wọ́n sì ń fọ èdè mìíràn, wọ́n sì ń sọ àsọtẹ́lẹ̀. A ó rí i pé nígbà tí a Bíbélì sọ fún wọn, ó ní pé a baptísì wọn ní orúkọ Olúwa, ẹ̀mí mímọ́ bà lé wọn, ẹ̀mí mímọ́ bà lé wọn. Nǹkan tí Jòhánù ń sọ nìyẹn nípa Jésù Kristi, pé Jésù ó ṣe. Ó ní wípé èmi ń fi omi baptisi yín, ó ní ṣùgbọ́n ẹnìkan ń bọ̀ lẹ́yìn mi tí ó baptisi yín pẹ̀lú ẹ̀mí mímọ́ àti iná. Nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Nítorí náà pé èèyàn gba ẹ̀mí mímọ́, pé èèyàn gba àhóhùn pẹ̀lú ìfèdèfọ̀, àsọtẹ́lẹ̀, ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó jẹ́ baptisi nípa ẹ̀mí mímọ́. Ó jẹ́ baptisi nípa ẹ̀mí mímọ́. Nítorí náà mo ti sọ mẹ́tẹ̀ẹ̀ta, mo ti sọ nípa baptisi mẹ́tẹ̀ẹ̀ta. Ibi à ń lọ ò jìnnà, ibi àyà ló pọ̀. Mo ti sọ nípa baptism mẹ́tẹ̀ẹ̀ta.
Nítorí náà màá padà sí ìwé Róòmù orí 3 ẹsẹ̀ orí 6 ẹsẹ̀ 3 yẹn tó sọ wípé tàbí ẹ kò mọ̀ pé gbogbo wa tí a baptisi sínú Kristi Jésù, a baptisi wa sínú ikú rẹ̀. Nítorí náà mo sọ wípé Róòmù orí 6 ẹsẹ̀ 3 yẹn ó ń sọ nípa baptisimu sínú Kristi, baptisimu sínú Kristi. Ó wá ń sọ pé níwọ̀n ìgbà tá baptisi wa sínú Kristi, ṣe rí baptisimu yìí ó túmọ̀ sí kí wọ́n, mo sọ pé ó túmọ̀ sí kí wọ́n rí nǹkan bọ̀nú nǹkan. Nítorí náà nígbà tí Paul ń sọ wípé àwa tá a ti baptisi sínú Kristi, a baptisi wa sínú ikú rẹ̀, nǹkan tó ń sọ ni wípé bá a ṣe rì wá wọnú Kristi yẹn o, a rì wá bọ inú ikú rẹ̀ ni. Kí ni ìtumọ̀ sí? Ó túmọ̀ sí wípé kéèyàn kópa nínú nǹkan ni wọ́n ń pè ní baptisi, kí wọ́n rí èèyàn wọnú nǹkan. Tó bá jẹ́ pé omi ni, kí wọ́n rí èèyàn wọnú omi. Paul wá ń sọ wípé eléyìí tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí yìí o, a rì wá bọ inú ikú Kristi ni. Ṣé mọ̀ pé nínú ẹ̀kọ́ bíi mélòó kan tí mo ṣe sẹ́yìn, mo sọ wípé gbogbo wa pátápátá la jẹ gbèsè. Orúkọ gbèsè yẹn ni ikú, nítorí pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Kristi wá kú ikú yẹn fún wa. Ikú yẹn nípa ti ẹ̀mí ni, ìpínyà ni. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé ẹnìkan sọ, ẹnìkan béèrè nínú ẹ̀kọ́ yẹn, ẹnìkan fi béèrè ránṣẹ́ sí wa. Ó ní pé tó bá jẹ́ pé lóòótọ́ ni Kristi kú fún wa, tó jẹ́ pé ikú rẹ̀ ó jẹ́ ikú fún wa ni, kí wá lóde tó jẹ́ pé a sì wá ń kú? Ṣé bá a sọ pé ó ti san gbèsè ẹ̀ṣẹ̀ wa nípa kíkú? Nítorí náà ó yẹ kí n ṣàlàyé. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́yìn pé nínú ẹ̀kọ́ yẹn mo tún sọ, ẹni yẹn ò kò kíyèsí nǹkan tí mo sọ nínú ẹ̀kọ́ yẹn ni. Nítorí pé nínú ẹ̀kọ́ yẹn mo sọ wípé ikú méjì ló wà, wípé ikú nípa ti ẹ̀mí wà, ikú nípa ti ara wà. Nítorí náà ikú nípa ti ẹ̀mí ló yọrí sí ikú nípa ti ara, nítorí pé Ádámù kọ́kọ́ kú nípa ti ẹ̀mí kó tó kú nípa ti ara. Báwo la ṣe mọ̀ pé ó kú nípa ti ẹ̀mí? Ó ní pé ìpínyà wà láàrin òun àtọlọ́run. Nǹkan tó ń pè ní ikú nípa ti ẹ̀mí nìyẹn, nítorí pé ìpínyà ní ikú. Nítorí náà ìpínyà láàrin ènìyàn àti Ọlọ́run, nítorí pé inú Ọlọ́run ni ìyè wà, òun ni wọ́n ń pè ní ikú nípa ti ẹ̀mí. Téèyàn ò bá ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ní wọ́n ń pè ní, ìyẹn ni pé ẹni yẹn kú nípa ti ẹ̀mí. Oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì ló tọ́ka sí pé a lè fi hàn wá, pàápàá jùlọ ìwé Éfésù orí 2 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìwé Róòmù orí 6, tó yẹ pé wọ́n sọ nípa ikú nípa ti ẹ̀mí. Nítorí náà ìpínyà láàrin ènìyàn àtọlọ́run ní ikú nípa ti ẹ̀mí. Nígbà tí Jésù Kristi kú fún wa, a jẹ́ pé kí Jésù Kristi ò tó lè san gbèsè wa, ká tó lè sọ pé lóòótọ́ ni ikú Jésù Kristi ló jẹ́ sísan gbèsè ẹ̀ṣẹ̀ wa, a jẹ́ pé Jésù náà fúnra ẹ̀, òun gan náà gbọ́dọ̀ kú nípa ti ẹ̀mí nìyẹn. Ó kọ́kọ́ gbọ́dọ̀ kú nípa ti ẹ̀mí kó tó kú nípa ti ara. A ó sì pé nǹkan tó ṣẹlẹ̀ sóun náà nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ wípé lórí igi àgbélébùú, ara nǹkan tó sọ, ó ní pé Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Ìgbà àkọ́kọ́ àti ìgbà kan péré tí Jésù Kristi sọ irú nǹkan bẹ́ẹ̀ nìyẹn. Nítorí pé gbogbo ìgbà ní ló jẹ́ pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Bíbélì sọ pé Ọlọ́run, pé gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi àmì òróró yàn, bó ṣe fún un, bó ṣe di agbára lé Jésù Kristi lórí, ẹni tó ń kiri sóore, tó ń ṣe dídá gbogbo àwọn tí ara wọn kò yá, nítorí wípé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Nítorí náà gbogbo ìgbà ni Ọlọ́run máa ń wà pẹ̀lú Kristi. Kí wá ló dé pé lórí igi àgbélébùú Jésù wá sọ wípé Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Ìdí ẹ̀ ò ní wípé nígbà yẹn ìpínyà ti wà láàrin òun àtọlọ́run. Ọlọ́run mọ̀ọ́mọ̀ kọ̀ sílẹ̀ nítorí tiwa ni, láti lè sọ fún wa wípé ikú nípa ti ẹ̀mí yẹn, Jésù kọ́kọ́ kú ikú yẹn nípa ti ẹ̀mí kó tó wá kú ikú yẹn nípa ti ara. Nítorí náà ikú Jésù Kristi ò ní sísan gbèsè ẹ̀ṣẹ̀ wa. Ṣé ikú nípa ti ara só wá túmọ̀ sí pé àwa náà ò ní kú mọ́? Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé gbogbo nǹkan tí Jésù Kristi kú fún, gbogbo ẹ̀ ò tí ì ṣẹlẹ̀ tán, nítorí pé a ó sì ṣẹ́gun lórí ikú. Ẹ rí i pé Pọ́ọ̀lù náà, nígbà tí Pọ́ọ̀lù ń ṣàlàyé nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15, ara nǹkan tí Pọ́ọ̀lù sọ ń bẹ̀ ò ní wípé ó ní pé nígbà tó bá yá, a ó lè sọ wípé ikú oró rẹ̀ dà, isà òkú ìṣẹ́gun rẹ̀ dà. Ìyẹn ni wípé a ó ní ìṣẹ́gun lórí ikú. Ló fi sọ wípé ọ̀tá ìgbẹ̀yìn tí a ó ṣẹ́gun rẹ̀ ò ní ikú. Ikú tó ń sọ yẹn, ikú nípa ti ara ni. Ìyẹn ni pé ènìyàn tó ti gbàgbọ́ nínú Kristi, a ó sì ṣẹ́gun lórí ikú. Àwọn tó wà ní ayé nígbà tí ìyẹn bá ṣẹlẹ̀, Wọ́n ó ṣẹ́gun lórí ikú. Ẹni tí ò bá sí láyé ńgbà tí ìyẹn ṣẹlẹ̀, a ó jí dìde. Ìyẹn ni pé yóò gba ìyè nípa ti ara, a ó jí dìde nípa ti ara. Ìyẹn sì ni ìrètí onígbàgbọ́. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀, màá ṣàlàyé sí i nípa ìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní wákàtí yìí ó ní wípé ikú Jésù Kristi ó jẹ́ ikú fún gbogbo wa. Ẹni tó bá ti wá gbàgbọ́ nínú rẹ̀, a ti rí bọ inú ikú yẹn. A ti rí bọ inú ikú yẹn túmọ̀ sí wípé ojú tọ́lọ́run fi ń wo ẹni yẹn níbi ìyàpò gan-an ló kú, nítorí pé ó ti kópa nínú ikú Jésù Kristi, ó ti san gbèsè ẹ̀ṣẹ̀ tó jẹ́. Ikú Jésù Kristi ó ní sísan gbèsè ẹ̀ṣẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú ẹ̀, àti baptisi rẹ̀ sínú ikú Jésù Kristi. Ìyẹn ni wípé ẹnikẹ́ni tí ò bá gbàgbọ́, bí gbà pé Jésù kú fún gbogbo wa, àwa tá a bá gbàgbọ́ nínú ẹ̀, bí àpá àwa kọ orúkọ wa síbì kan, àwa rò pé ǹjẹ́ orúkọ tiẹ̀ wà ń bẹ̀ o? Àwa orúkọ ẹ̀, ìwọ ti gbàgbọ́, orúkọ ẹ̀ wà ń bẹ̀. Bíbélì wa ń sọ fún wa pé ẹnikẹ́ni tó bá ti wá gbàgbọ́ báyìí, a ó kọ orúkọ tiẹ̀ náà síbẹ̀. Ìyẹn ni wípé òun náà ó kópa ń bẹ̀. Yóò ojú tọ́lọ́run ó fi wò, ìhà tọ́lọ́run ó kọ sí ní ìyàpò òun gangan ló kú. Nítorí pé Ọlọ́run ò ní sọ pé gbèsè ẹ̀ṣẹ̀ yẹn Jésù ló san, wọn náà nílò láti san gbèsè ẹ̀ṣẹ̀ tiẹ̀. Rárá àti rárá, gbèsè tí Jésù san yẹn fún wa ló san fún. Ẹni tó bá ti gbàgbọ́ nínú ẹ̀, á ti rí bọ inú sísan gbèsè yẹn. Nǹkan tó ń sọ nìyẹn nígbà tó sọ wípé ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́, ó ní pé tàbí ẹ kò mọ̀ pé gbogbo àwa tí a baptisi sínú Kristi Jésù, a baptisi wa sínú ikú rẹ̀. Nítorí náà tá a bá sọ pé a wà nínú Kristi, a wà nínú Kristi, ó túmọ̀ sí wípé nínú àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí Kristi, nínú gbèsè ẹ̀ṣẹ̀ tí Jésù Kristi san, nínú àjíǹde tó jíǹde, nínú rẹ̀ a wà nínú Kristi, a wà nínú gbogbo àwọn ìrírí yẹn, a ti baptisi wa sínú rẹ̀, a ti rì wá bọ inú rẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Ẹ jẹ́ ká tán láti lè jẹ́ kí nǹkan tí mò ń sọ kó yé rẹ̀ ó yé wa dáadáa. Ẹ jẹ́ ká tán wo inú ìwé Galatia orí 3. Ẹ jẹ́ ká wo inú ìwé Galatia orí 3 ẹsẹ̀ 27. Ó ní pé nítorí pé iye ẹ̀yin tí a bá baptisi sínú Kristi ti gbé Kristi wọ̀. Ó ní pé iye àwa tí a baptisi sínú Kristi, yẹn ni pé iye àwa tí a rì bọnú Kristi, a ti gbé Kristi wọ̀. Ó túmọ̀ sí wípé ojú tọ́lọ́run fi ń wò wá báyìí níwọ̀n ìgbà tá ti do nígbàgbọ́, kò fojú ara wa àti àwọn nǹkan tí ó jẹ́ ohun àmúyẹ wa, kò fojú ẹ̀ wò wá, kò fojú àìṣedéédéé wa àti gbogbo àwọn kùdìẹ̀kudiẹ wa, kò fojú ẹ̀ wò wá. Ojú wo ló fi ń wò wá? Ojú Kristi. Ó ní pé iye àwa tí a bá ti, gẹ́gẹ́ mo ṣe gbé aṣọ wọ̀ yìí, aṣọ funfun lẹ́rí tí mo wọ̀. Nítorí náà ẹni tó bá kọ́kọ́ rí mi, aṣọ funfun yẹn ní ọ̀kọ́ rí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni iye àwa tí a bá ti baptisi nínú Kristi àti gbé Kristi wọ̀. Nítorí náà tí Ọlọ́run bá ń wò wá, kí ni ohun tọ́lọ́run ó rí? Yóò rí Kristi. Yóò rí Kristi. Ó túmọ̀ sí wípé yóò rí wípé yóò rí sísan gbèsè ẹ̀ṣẹ̀ wa, yóò rí ìdáláre wa, yóò rí ìdáǹdè tí Kristi mú wa. Nítorí náà a ti gbé Kristi wọ̀. Ó náà ó tún wá túmọ̀ sí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Sátánì àti àwọn ẹ̀mí òkùnkùn rẹ̀, tí wọ́n bá rí wa, kí ni wọ́n ó rí? Wọ́n ó rí Kristi, nítorí pé ẹni tó bá ti wà nínú Kristi, ó ti gbé Kristi wọ̀. Ṣùgbọ́n nǹkan tó yàtọ̀ nípa tiwọn ni wípé a gbọ́dọ̀ ní òye yẹn. A gbọ́dọ̀ ní òye wípé lóòótọ́ lóòótọ́ a ti wà nínú Kristi, nítorí pé Sátánì ò kàn ní wò wá pé ah, ó ti wà nínú Kristi, jẹ́ kí n máa lọ. Rárá, àwa la sọ wípé a ti wà nínú Kristi. Nítorí náà a ti ní àṣẹ tí Kristi ní, nítorí pé a ti gbé Kristi wọ̀. A rí i pé ní ọjọ́ mélòó kan sẹ́yìn, mo fi egúngún ṣàlàyé fún wa wípé ẹni tó bá gbé egúngún wọ̀, wọn kì í pè lórúkọ ara rẹ̀, orúkọ egúngún yẹn náà máa wò, náà máa fi pè. Gbogbo ọ̀wọ̀ tí wọ́n máa ń fún egúngún yẹn náà máa wò, nítorí pé ó ti gbé wọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ló sọ fún wa wípé ẹni tó bá ti tá bá ti bá sínú Kristi, ó ti gbé Kristi wọ̀, ó ti gbé Kristi wọ̀. Nítorí náà gbogbo ọ̀wọ̀ tí wọ́n fi ń wọ Kristi, gbogbo nǹkan tó tọ́ sínú Kristi, gbogbo àwọn ẹ̀tọ́ àti àǹfààní tó jẹ́ ti Kristi, òní ó jẹ́ tiwa, nítorí pé a ti gbé Kristi wọ̀. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Eléyìí tó wá ń sọ fún wa wípé àwọn ọ̀kan nínú àwọn ẹ̀tọ́ àti àǹfààní tó jẹ́ ti Kristi òní ìdáhùn àdúrà. Ṣé mọ̀ pé Jésù Kristi ò gbàdúrà rí k'Ọlọ́run sọ pé òun ò gbọ́?
Jésù Kristi ṣe sọ fún wa, ó ní pé bàbá, mo dúpẹ́ nítorí pé gbogbo ìgbà ni ìwọ máa ń gbọ́ tèmi. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó ti gbé Kristi wọ̀, ó túmọ̀ sí wípé ẹ̀tọ́ yẹn tí Jésù Kristi ní níwájú Ọlọ́run, òun náà láàní, nítorí pé tọ́lọ́run bá wò wá, kọlọ́run ò rí wa, kò rí jẹ́ mo ṣe máa ń sọ, kò rí Táyé, kò rí Kẹ́hìndé, kò rí Ṣadé, kò rí Fúnkẹ́, kò rí Kúnlé, kò rí Ṣèyí. Ta ni ó rí? Ó ń rí Kristi. Nítorí náà, ẹ̀tọ́ tó tọ́ sí Kristi, òun náà ni ó tọ́ sí àwa náà. Ìdí ẹ̀ nìyẹn tó fi yẹ ká mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, pàápàá jùlọ nítorí pé Bíbélì ló sọ wọ́n fún wa. Bíbélì ló kọ́ wa wípé tí a bá ti baptisi wa sínú Kristi o, a ti gbé Kristi wọ̀. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.